Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bá yín? Nígbà tá a ṣètò lánàá, àwọn ọkọ tó ti dókó ọ̀rẹ́ àbí ọ̀rẹ́ tó ti dó ọkọ, nǹkan kan, gbogbo yín sọ pé ìrírí ayé, ìrírí ayé, ìrírí ayé rèé o. Kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ obìnrin a ní ojú a kì í fi ń ríran. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéraga ó ti bà ayé ọ̀pọ̀lọpọ̀ obìnrin jẹ́ débi wípé tóbìnrin bá kọ̀rọ̀ra ní status tíntínní báyìí, á ti sọ̀rọ̀ ẹ̀ di Ọlọ́run, á ti sọ̀rọ̀ ẹ̀ di Olódùmarè, á ti wò ó pé èmi mi ì lè ṣe báyìí, èmi àwọn ò lè gbá báyìí lọ́wọ́ mi mọ́. Lára àwọn nǹkan o ò gbọ́dọ̀ má ṣe, at the end of the day, pẹ̀lú gbogbo status ẹ, pẹ̀lú gbogbo position tó lò ní, tó bá wọnú ilé náà, ó máa la ìtàn, wọn máa dó ẹni ó hàn bí ẹ dá kó ṣe báyìí, kó gbọ́ kó kán bí èrè toll gate, kò ní kọkùnrin máa dó ẹ. Gbogbo status yẹn náà ó máa fi kàtàn sókè. Gbogbo status yẹn náà máa fi rí àwọn ọkùnrin máa fi wo gbogbo kòrò òbò ẹ kán tó dó ẹ. Ó máa kàtàn sókè. Tó o bá ṣe dáadáa gan, wọ́n á tún ní kó ṣe dáadáa, wọ́n á tún ní ó yá, bọ́ṣọ ẹ náà. Pẹ̀lú gbogbo status tó lò ní, wọ́n máa kàtàn ẹ sókè, wọ́n máa yà ẹ nítàn, wọ́n máa dó ẹ ní. Kí wá ní gbogbo rẹ̀gàtíà ìgbéraga? Lára àwọn nǹkan tó fi gbúdọ̀ bá ọkùnrin ṣeré láíláí, ó ní oúnjẹ jíjẹ. Ọ̀pọ̀lọpọ̀ yín, tẹ́ bá ti wà nílé ọkọ, tẹ́ bá ti pẹ́, ẹ máa ń take oúnjẹ ọkọ yín for granted. Ẹ máa ń take pẹ̀ ṣe ẹ tí ẹ kì í bìkítà nípa ṣíṣe oúnjẹ. Not even ṣíṣe oúnjẹ, attitude tẹ́ máa ń put up láti ṣe oúnjẹ àti way of serving oúnjẹ tẹ́ ẹ ṣe, ó burẹ́wà, ó burú jáì fún ọ̀pọ̀lọpọ̀ obìnrin. Tá a bá fẹ́ serve ọkùnrin, ìyẹn máa ọkùnrin máa fẹ́ kó serve wọn bí ọba. And again, it's not that pé bóyá sí serve gan, ọkùnrin máa ń fẹ́ kí wọ́n rí ẹ pé wọ́n rí ẹ ní kitchen, pé òun ṣe duty ẹ, òun dáná fún wọn, pé àwọn torí tí wọ́n ló ṣe ń dáná yìí. Wọ́n máa ń fẹ́ kí wọ́n rí ìyàwó wọn bẹ́ẹ̀ pé à ó ń dáná. Wọ́n á kàn máa wò pé ó ń dáná, á dẹ̀ máa admire nínú ọkàn wọn pé ó ń dáná, pé iná tó dẹ̀ ń dà yìí, nítorí àwọn ló ṣe ń dà. Kò sí ni ọkùnrin tó bá ṣe bẹ́ẹ̀ fún, inú á máa dùn sí ẹ ní gbogbo ọjọ́ ni. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ yín, tẹ́ bá ti gba iṣẹ́, iṣẹ́ ti cover oúnjẹ ọkọ yín tẹ́ tó máa jẹ. Ọmọ ọ̀dọ̀ lẹ máa ní kó lọ dáná. Ní tẹ́ máa fi mọ̀ wípé tí ẹ bá ń ṣe fọkùnrin tó bá ń rí yín ní kitchen pé ẹ ń ṣe fóun, ó máa ń fi ìfẹ́ síyàn lọ sí wọn lọ́kàn, ìfẹ́ yín sí wọn lọ́kàn. Òun ló fi dàbẹ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ kò ṣe pé bí ọmọ ọ̀dọ̀ yín fine, kò ṣe pé bí ọmọ ọ̀dọ̀ yín lẹ́wà, ṣùgbọ́n that act pé ọmọ ọ̀dọ̀ yẹn ń ṣiṣẹ́, ó lọ sínú bedroom, ó clear bedroom, ó serve oúnjẹ yẹn, ó ń fi ìfẹ́ ọmọ ọ̀dọ̀ yẹn sí ọkùnrin lọ́kàn ni. Kò ṣe pé bí yá nítorí ọmọ ọ̀dọ̀ yẹn lẹ́wà, ṣọ́kùnrin òkè ń rọ́kọ̀ òun lóbìnrin tó lẹ́wà ń ta ni bẹ́ẹ̀, wípé ó ń wò pé ọmọ ọ̀dọ̀ yín kí ẹ̀ fóun in tó yẹ kẹ́ ẹ máa ṣe. Àwọn nǹkan tó ò gbúdọ̀ fi jáfala, tó ò tiẹ̀ gbúdọ̀ fi bá èèyàn dá ni oúnjẹ tó máa ṣe fún ọkọ. O ò gbúdọ̀ jẹ́ kí ọmọ ọ̀dọ̀ gba position yẹn, kí wọ́n pé ọmọ ọ̀dọ̀ lọ́kọ́ máa rí ní kitchen pé ó ń dáná fóun. Ó ń fi ìfẹ́ ọmọ ọ̀dọ̀ yẹn sínú ọkàn ọkọ ni, torí a máa wò pé gbogbo wàhálà tọmọ yìí ń ṣe, nítorí tèmi ló ṣe ń ṣe. Then ways tẹ fi ń serve oúnjẹ ọkọ yín, ẹlòmíì ò mọ position bí tó máa gbé ẹ̀bà sí àbí bí tó máa gbọ́bẹ̀ sí, kò mọ bí tí cup máa wà placed. Gbogbo orú nǹkan báyìí, ọkùnrin, àwọn ọkùnrin tó wà responsible, tó ń lọ́pọlọ, wọ́n máa ń rò ó pé àtijọ́ tó ti ń bá mi ta ti wà pé ó yẹ kó mọ ibi tí ọwọ́ mi wà náà, ó yẹ kó mọ ibi tí òkèlè máa wà níbi ọwọ́ mi. Ara nǹkan tó fi ń sọ yín bóyá ìfẹ́ yín wà lọ́dọ̀ àwọn ọkàn yín wà lọ́dọ̀ àwọn nìyẹn. Ṣùgbọ́n ọmọ ọ̀dọ̀ ló máa ń mọ gbogbo eléyìí, débi pé ọmọ ọ̀dọ̀ ló máa serve oúnjẹ. Ọkọ ti máa wà lórí dining, ọmọ ọ̀dọ̀ ló máa gbóúnjẹ wá bá. Kò ń ṣe pé ọmọ ọ̀dọ̀ yẹn beautiful, but ó rí pé ọmọ ọ̀dọ̀ yẹn ń kẹ́hun, ó ń kẹ́hun, ló máa fi ìfẹ́ sínú, ó máa fi ìfẹ́ ọmọ ọ̀dọ̀ sọ́kàn ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń serve oúnjẹ yín gan, ọ̀pọ̀lọpọ̀ a máa serve oúnjẹ ọkọ ẹ̀ bíi akọ̀gbé akọ̀tì sórí table. Jẹ́ mo ti gbé síbẹ̀ yẹn o. Nínú ọkọ̀ ọkùnrin, òun tì sórí table bíi wèrè, oúnjẹ ni mo gbé síbẹ̀ lọ jẹ́. Tó bá máa serve oúnjẹ ọkọ ẹ̀, òun láti serve ẹ̀ bẹ́ẹ̀ ni pé ó fẹ́ lọ gbé oúnjẹ fún ọba ni. Kò ṣe pé bóyá òun wárí fọkọ yẹn, kò ṣe pé bóyá òun ṣe bí ọ̀dẹ̀, òun fi ìfẹ́ ẹ̀ sínú ọkàn ọkùnrin yẹn nìyẹn, sínú ọkàn ọkọ ni. Nígbà tó bá rí tó rọra gbé oúnjẹ yẹn, tó gbé bẹ́ẹ̀ ni pé ó gbé ọmọ dání, ó dẹ̀ rí pé ó gbé oúnjẹ síwájú òun. Not only that, Ó rí i pé o serve bó ṣe yẹ kó serve, omi wà ń bẹ̀, ó dẹ̀ jókòó tì í níbi tó ti ń jẹ. Ìfẹ́ ẹ ló ń fi sínú ọkàn. Bí ọ̀pọ̀lọpọ̀ yẹn ti take things for granted, ìgbéraga, èmi ni mo tó báyìí, status mi, mo lè fowó rà. Èmi ní tèmi, I stand to be corrected. Wọn kì í bẹ́ mi serve o. Gbogbo ìgbà tí mo wà lé, wọn ń bá mi serve. Mo dẹ̀ máa ń serve ẹ̀ bí ọba ni, bí ọba ni mo ṣe máa ń ṣe, bí ọba. Kò sí ọkùnrin tó máa serve bí ọba. Wàá rí àwọn ọkùnrin míì, wọn láwọn ò lè jẹun ta, kó ṣe pé bí ò pa wọn. Wọn á wò pé service tó máa fáwọn ń ta, tíyàwó àwọn bá máa fún àwọn nínú ilé, wọn ò lè fáwọn ń ta. Bí ọ̀pọ̀lọpọ̀ wa láti sọ kínní inú lóbìnrin ìsídà kò gbé kó gbọ́ rẹ̀ sílé, kó máa fọmọ lọ́mú, kó ní kọ́ rẹ̀ sáré bẹ́ẹ̀, kó lọ bẹ́ẹ̀ gbómi kaná, àbí kó bẹ́ẹ̀ serve ọkọ ẹ̀. Ìmí à ní kọ́mọ ọ̀dọ́ lọ gbé oúnjẹ sórí table ọkọ ẹ̀. Ìmí àkọ́ gbé oúnjẹ sórí table, àkọ́ tí sórí table, á ti oúnjẹ yẹn sórí table, á padà wọlé lọ sùn. Ọ̀nà wo lẹ fi ń build ìfẹ́ láàárín èèyàn àtọkọ yín? N tó bá ti lè mú ẹ tó wà nílé tó serve ọkọ tó bá ń jẹun lọ́wọ́, tẹ́ ẹ̀ bá tiẹ̀ lè jọ jẹ́, ó yẹ kó jókòó tì ibi tó ti ń jẹ. Ó yẹ kó jókòó tì. Bó bá fẹ́ tàkú ọ̀rọ̀ sọ, kó rọ́rọ̀ tà sọ. Ó yẹ kó jókòó tì. Tí ọbẹ̀ bá fẹ́ tán nínú plate, kó wò ó, kó pé àjẹ́ ń fọbẹ̀ sí fún. Kò ń ṣe nǹkan tó dáa, kò ń ṣe good practice kẹ́kọ̀ọ́ gbóúnjẹ sórí table ọkùnrin, kẹ́kọ̀ọ́ wọlé, kó jẹ́ pé ọmọ ọ̀dọ̀ ló máa dúró sí kitchen pé tí daddy bá jẹun tán kí n clear. Bó bá ọmọ ọ̀dọ̀ bá tiẹ̀ máa wà ń bẹ̀, ó yẹ kó wà round ẹ̀ jẹ́ pé ah, ó bá ti ń jẹun tán báyìí, wàá pè pé kó wá pè. Kó ṣe pé ọmọ ọ̀dọ̀ ló máa ní lọ́kàn pé jẹ́ ń dúró síbi torí kí daddy bá lè jẹun tán. Ó ti ń fi position ẹ lẹ̀ fún ọmọ ọ̀dọ̀, ó ti ń fi position ẹ lẹ̀ fún àwọn èèyàn tó bí àbúrò mi ṣe gbé lọ́dọ̀ mi tó, mi ìrò kó máa lóun bá mi serve ọkọ mi rí pé òun lọ bú oúnjẹ, òun lọ serve ẹ̀. Kò ṣẹlẹ̀ rí tí mo wà lé, kò ṣẹlẹ̀ rí, kò dẹ̀ ṣẹlẹ̀ rí. Mo wà lé o, mi ò sí lé o, kò ṣẹlẹ̀ rí kí family mi kó tà kó máa tẹ̀lẹ̀ jẹ, torí every month mo ti fi ètò sílẹ̀ bí mo ṣe ń ṣe oúnjẹ mi tí máa gbolópò tí máa ṣe. Kò sọ́bẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ nínú ilé mi tó ò ní rí nílé, kò sí. Every month mo ti ṣètò yẹn. Olóúnjẹ ni màmá mi, so mo máa mú ẹnìkan nínú àwọn tó ń bá màmá mi dáná, mo máa mú mọ́ra mi. Mi ì dẹ̀ ní fi pẹ̀lú bí mo ṣe gba olópò yẹn kó wá bá mi ṣe oúnjẹ every month yẹn, mi ì ní fi oúnjẹ yẹn sílẹ̀ nìkan fọlọ́pò. Àjọ máa wà ń bẹ̀ ní despite pé mo máa sanwó fún oúnjẹ tọkọ mi fẹ́ jẹ là máa la pé yìí, oúnjẹ tó bá fẹ́ jẹ màá la pé yìí. Ó ní ọ̀rọ̀ oúnjẹ o, mo gbóṣùbà fúnra mi. Mi ò mi mo ní tèmi lọ́wọ́ o, bẹ́ẹ̀ mo ń sọ fún yín pé ọkùnrin tó bá ṣe déédéé, tó bẹ̀rẹ̀ sí tó rí ẹ ní kitchen pé bóyá ó dé, ó wá ní pé òun ṣe òun forí gbárí gbùrùgbùrùgbùrùgbùrù, òun ṣe oúnjẹ fún pátápátá, àbólóbi ń pa òun, ó ti sáré mú atarodo, ó ti jọ̀ ń pọ̀, ó ti ṣe kíníkan, ó ti gbé sórí, ó ti gbé síbẹ̀ fún ẹ̀dẹ̀ jókòó síbẹ̀. Bó o tiẹ̀ bá jẹun, I feel like a king. A fi ẹ̀mí tẹ́ ọkùnrin obìnrin mi bá tiẹ̀ fẹ́ serve ẹ̀ ń ta, kò ní gbàgbé ilé. Bí ọ̀pọ̀lọpọ̀ yín, bí ò bá sẹ́ran ẹ lọ́kùnrin ò fowó oúnjẹ lẹ̀ níbi tó fowó oúnjẹ lẹ̀ dé, ó ti tán. Bí ò bá sẹ́ran, ẹ máa serve oúnjẹ yẹn ni. Ẹ ẹ̀dẹ̀ ní explanation fún ẹ. Kàn gbóúnjẹ yẹn sórí table, kò sẹ́ran bẹ́ẹ̀ o. Ẹ gbóúnjẹ yẹn sórí table, ẹ dẹ̀ wọlé lọ, ẹ dẹ̀ lọ sùn. Ọkùnrin ọkọ á bá ṣí plate, á rí pé kò sí ẹran, kò sí explanation, kò sí anything. Ẹ ti wò pé ẹ ó yẹ kó understand pé kò fowó lẹ̀, so nǹkan tó filẹ̀ ni ó yẹ kó understand pọ̀ bẹ́ẹ̀ ti tán. Ẹ̀yin fúnrara yín lè ń fi ọkọ yín fi lé ọ̀rẹ́ lọ́wọ́. Ẹ̀yin fúnrara yín lè ń fi ọkọ yín lé ọmọ ọ̀dọ̀ lọ́wọ́. Nǹkan kan ló máa trigger nǹkan kan nínú ọkàn ọkùnrin tó máa fi ní ìfẹ́ láti dó ọmọ ọ̀dọ̀. Lára àwọn nǹkan tó máa ń trigger ẹ̀ ni pé bọ́kùnrin bá ti ń rí ọmọ ọ̀dọ̀ nínú kitchen all the time, òun nìkan tójú òun nìkan ló ń dáná fún, ó máa trigger ìfẹ́ ẹ̀ fún ọmọ ọ̀dọ̀. Tí ọmọ ọ̀dọ̀ bá ti ń serve ọ̀gá lórí table all the time, tó jẹ́ pé ọ̀gá máa wà ń bẹ̀, ọmọ kódà kó wà ń bẹ̀, tó o bá wà ń bẹ̀, ìwọ ló yẹ kó serve oúnjẹ ọkọ ẹ̀. Mo ní ẹ̀gbọ́n kan lábújá, bí mo ṣe wà lọ́dọ̀ ẹ̀ tó bá ti di ọ̀dọ̀ ó fẹ́ serve oúnjẹ ọkọ ẹ̀, máa ní fi ti kọ́ lálẹ́, jẹ́ kí n wá ṣe é. Fúnra rẹ̀ ló máa serve oúnjẹ ọkọ ẹ̀, á dẹ̀ gbé sínú tray, á dẹ̀ lọ gbé sórí table ọkọ ẹ̀. Kò ní gbà kó serve oúnjẹ ọkọ òun. Kọjọ kẹjọ jókòó, kọ́mọ ọ̀dọ̀ fẹ́ serve oúnjẹ tiẹ̀, sọ fún pé kó serve oúnjẹ tiẹ̀ àtàwọn ọmọ. Oúnjẹ tiẹ̀, jẹ́ kí oúnjẹ ọkọ ẹ̀, jẹ́ kí ọkọ ẹ̀ rí i pé ìwọ ló ń bù fóun. Lára àwọn nǹkan tẹ́ fi fi ìfẹ́ sínú ìfẹ́ ọmọ ọ̀dọ̀ sínú ọkọ yín ni wípé ọkọ yín ló, ọmọ ọ̀dọ̀ ló máa serve oúnjẹ ọkọ yín lórí table, even bẹ́ẹ̀ jọ wà pọ̀.
Tọkọ yín bá dé láti ibi iṣẹ́, ọmọ ọ̀dọ̀ nìkan ló máa rí nínú kitchen tó ń mú, tó ń gẹ̀fọ́, tó ń data, tó dẹ̀ mọ̀ pé oúnjẹ yẹn jọ máa jẹ ni. Ọmọ ọ̀dọ̀ ni ọkọ yín máa bá tó máa máa kó aṣọ ẹ̀ sínú washing machine, tó máa dúró, tó máa máa lọ. Ẹjọ́, nítorí Ọlọ́run, kí ni ipò tẹ́yìn gọ́gọ́ wá dúró fún? Ẹ̀yin oní status ìsọnù, ẹ̀yin oní level ìsọnù. Tó bá yá ẹ̀ ní pé ọmọ ọ̀dọ̀ ń gbọ́kọ yín, kó ṣe pé ọmọ ọ̀dọ̀ fine. Àwọn activities tí ọmọ ọ̀dọ̀ ń ṣe ló fa ìfẹ́. Ìfẹ́ ọmọ ọ̀dọ̀ ló fà á sínú ọkọ yín náà dà pé ọmọ ọ̀dọ̀ beautiful. Kò yẹ máa pé, ah, bó ṣe rí jákujàku, bó ṣe rí jákujàku bó àwọn activities yẹn wà important. Àwọn ibi tí ò yẹ kí ọmọ ọ̀dọ̀ máa cross ni ẹ ti fún ní àyè yẹn. Àyè tẹ́ ẹ dẹ̀ fún yẹn, agbọ́mọjó lọmọ ń mojú. Àyè tẹ́ ẹ fún yẹn, àyè tó máa open ìfẹ́ àti ojú ọkùnrin sí ni, torí pé ẹ fún ní àyè wípé agbọ́mọjó ni, ẹ fún ní àyè wípé ó ń look after ọkọ yín. Ọkọ adé òun ló máa bá nínú kitchen tó ń dáná. Ọkùnrin dẹ̀ máa ń fẹ́ kó rí ìyàwó ẹ̀ nínú kitchen pé ó ń dáná, tó dẹ̀ mọ̀ pé iná yẹn torí tòun ló ṣe ń dà. Ìfá ó máa fẹ́ kó máa làágùn pé, "Baálé mi, ebi ti ń pa ó." Ìfá inú ẹ̀ máa máa dùn nínú ni. Ó lè máa bínú pé ó ti pẹ́, ó ti late, but nínú inú ẹ̀, inú ẹ̀ máa dùn pé ẹ́, ó ga, ọba ni mí o. A máa wo rẹ̀ bá, ọba ni mí, Ọlọ́run, èmi náà lọmọ obìnrin tó rí rọ̀gbọ̀dọ̀ rọ̀gbọ̀tọ̀ tó fine yìí. Àdìdì kó lọ jẹ́rú Yínká TNT báyìí. Èmi, odidi Yínká TNT tí gbogbo ayé ń wárí fún ẹ ló wà nínú kitchen ló ń dáná fún mi báyìí. Èmi lọmọ yìí ń dáná fún ẹ, èmi ni Yínká TNT ń serve báyìí. Ọkọ lọ jẹ́ bank manager, àti di bank manager tí gbogbo àwọn èèyàn máa ń sọ pé yes ma, yes sir. Èmi ni lomi ló. Nǹkan tó máa ń wà nínú ọkàn ọkùnrin nìyẹn. Irú obìnrin bẹ́ẹ̀, ọkùnrin máa fẹ́ hold on to her, kò ní fẹ́ kó bọ́ lọ́wọ́ òun. But pẹ̀lú gbogbo status yẹn, kò sí nǹkan tọkùnrin ń rí lára ẹ tó ń ṣe tó fi máa wò pé, ah, Ọlọ́run ṣe, mo dúpẹ́ tó fún mi nírú ọmọbìnrin yìí o. Ẹni tí gbogbo, ah, pẹ̀lú bó ṣe rí ẹ, tí dírẹ́fà máa lọ sílẹ̀kùn fún, tó máa wọnú mọ́tò, ó láti wá dáná fún mi kó tó lọ. Kò sí nǹkan tó dùn tó yẹn. So ẹ̀yin fúnra yín lóbìnrin, ẹ máa ń fi àwọn loopholes kan sílẹ̀. Ẹ̀yin fúnra yín, àwọn boundaries kan wà tí ọmọ ọ̀dọ̀ àti ọ̀rẹ́ ò gbúdọ̀ cross nípa ọkọ yín. O ò gbúdọ̀ ní kọ́rẹ́ bomi fọkọ ẹ̀ mú. For what na? Kí ni wọ́n ń ṣe tó lè mú glass cup kó bomi sí, kó tún gbé charger sí lábẹ́, kó dẹ̀ lọ serve ọkọ tó ọ̀fun gbẹ, ọkọ tó fún gbẹ tó ṣẹ̀ ń dé láti ibi iṣẹ́? Ó wá ní kí ọ̀rẹ́ ẹ̀ kó gbé bottle water kó lọ serve ẹ̀. Kí ni wọ́n ń ṣe nígbà yẹn tó òǹgbẹ́dẹ̀ ti ń gbẹ? Níbi tó bá ti ń mọmi ẹ̀ bá máa wo, á wo òkè báyìí, á wo lẹ̀ báyìí, á wo òkè báyìí, inú àdẹ máa yọ sẹ́ni tó fún lómi yẹn. Gbà tó sí bẹ́ẹ̀, ẹni tó fún lómi nínú ẹ̀ máa yọ sí. Ẹ lọ ṣàtúnṣe. Shabarikolo.com, shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Tẹ bá ẹ kí ẹ kọ́kọ́ lọ register náà, tẹ bá fẹ́ relationship. Tẹ bá ti wá register, kẹ wá pè mí padà. But ẹ má ẹnì kankan má pè mí láì jẹ́ pé ti lọ sórí shabarikolo.com. Tẹ bá ti lọ síbẹ̀, ẹ lè wá pè mí. Even lọ́kùnrin lóbìnrin, tẹ bá ti lọ síbẹ̀, ẹ lè wá pè mí, mo lè wá ṣe matchmaking. But mi ò fẹ́ fi mi ìgbà owó lọ́wọ́ anybody pẹ̀lú ọwọ́. Ẹ lọ kọ́kọ́ lọ register lórí Ṣàbàríkòlò, ẹ lè wá pè mí later. Ẹ jẹ́ kí n fi yín sílẹ̀ nísìn. Ire o, ó dàbọ̀.